Ẹ káàbọ̀ sí orí ìkànnì Olóòtú Alẹ́ Ìgbìyànjú àti ìpínlẹ̀ ìgbìyànjú tí a ló tún fẹ́ ìgbọ̀rọ̀ àti sóríṣiríṣi nǹkan ẹ̀sìn kan káàkiri ṣe ní bíbáyé tí àwa kò bá rí àwa kì í sọ wá sí ìgbà tó ń sọ láti lè dá lórí ẹ̀kọ́ tó bá sọ̀rọ̀ nípa máa fi ìgbà sọ̀rọ̀ máa fi àkókò ẹ̀ka fi ìlú abẹ́.
Mo fẹ́ ṣe ìṣòro ọlọ́jọ́ 7 kan, burial ground for 7 days. Lizzy Anjorin, ara ti tó ẹ̀, ara ò tó ẹ̀. Èyí tí mo ṣe last, ọmọ àgbà kò tó débẹ̀ ní Tom Jones. Téèyàn bá léèyàn títí tí ò bá báyàn, ó máa ń padà lẹ́yìn báyìí. Tí ọlọ́pàá bá ti Ìyábọ̀ mọ̀lé, so newspaper kankan ò lè gbé. Ṣé nígbà tó sọ gan, newspaper wo ló gbẹnu ẹ sọ̀rọ̀? Àjà tó ká ní tàgbá rìn. God will rise and Ìyábọ̀ Òjó's enemies will be scattered. Ibi tí bí o ṣe parí chat ní kọ̀ọ̀kan wọlé, ẹ rí i pé kí n tó pa chat yẹn, mo smile. Ẹnìyẹn ni kò ní information nípa Sam Larry. Sam Larry paid Lizzy Anjorin. Tí ẹ bá kí n believe tí mo máa ń sọ, nígbà tí Lizzy kọ́kọ́ jáde tó bú Sam Larry, ǹjẹ́ ṣé kò ti come to pass? Tí mo ní show tó wá ṣe yẹn is a damage control, wípé ó ti contact Sam Larry, ó kọ́kọ́ wá ṣe chat yẹn wípé, ah, Sam Larry kìíní kan kankan. Kí mo sọ fún mi ní is a damage control, wípé ó ti gba bribe. Ìlú wọn sọ pé ó gbà. Jẹ́ kí n check ẹ̀, torí mi ò fẹ́ parọ́, mi ì dẹ̀ ń parọ́. 8 million lè negotiate fún ẹnìkan dúró gẹ́gẹ́ bí intermediary yín kó máa jẹ́ lẹ́nu. Tó bá dẹ̀ pé irọ́ ni, tẹ́yìn bá permit mi, máa gbé voice note yẹn jáde. 8 million, 20 million ló tag ẹ̀. Ó sọ pé you are only on social media to make money, to rip people off. God shall arise and his enemy shall be scattered and confused. Ogun ọ̀run, ogun ayé agbógun tì Lizzy Àkànkẹ́. Gbogbo irọ́ tó ń pamọ́ Ìyábọ̀ Òjó ní ojoojúmọ́, ìgbà tó tún máa sọ ní Ìyábọ̀ Òjó ló sin Mohbad, ó ló lọ ra coffin kékeré. Ṣé Ìyábọ̀ Òjó ló lọ sin Mohbad ni, àbí Ìyábọ̀ Òjó ló ní pé kán mú òkú yẹn, kán lọ wo, kán wá ṣe celebrity bẹ̀rẹ̀? Ogun ọ̀run á fi ara ní Lizzy Anjorin. Máa declare 7 days night vigil fún èmi ò lágbára ní ìyá agbára Ọlọ́run, agbára tó borí lẹ́bọ̀ lóògùn babalábúdé dà lẹ́nu ó ti lù lọ. Kí ni Ìyábọ̀ gbà lọ́wọ́ ẹ̀ tí ó lọ ní pé kán cancel ẹ̀ nínú industry, tí ó lọ ní pé kán cancel ẹ̀ láti lọ lóyìnbó? Ṣé ẹ mọ̀ wípé nígbà tó lórí burúkú ọmọ olè Ìdúmọ̀tà, olè Tom Jones, ọmọ onígbàna Saudi Arabia yìí tó kọ́kọ́ jáde gbọ́kọ̀gbọ́kọ̀, tó lóun fẹ́ máa treat case bàbá Mohbad, kí ẹ pé mi ò lè screen ẹ̀, kí ẹ pé mi ò lè screen ẹ̀ bó ṣe ń ṣe show yẹn tó wù mí kí n screen ẹ̀, máa wò pé àwọn èèyàn máa kọ́ tẹ̀ látọ̀ TikTok máa lọ gbé, nítorí mi ò lè jókòó ranù tó ń ṣe for 5 hours. Ta ni àdùn tó bí oní Nàìjíríà gọọmẹ̀ntì ò mọṣẹ́ wọn, olórí burúkú ni wọ́n má dà wọ́n lọ. Ìwọ gangan ló yẹ kán gbé tó ló sọ pé máa fún Gistlover lówó, ó dẹ̀ máa ń bá sọ̀rọ̀ nígbà tó kọ́kọ́ dé social media. From that confession, ó yẹ kán arrest ẹ̀. Ó wá parọ́ títí oníyàbọ̀ Òjó ló sin Mohbad. Ọ̀nà rẹ kó máa yọ̀, kó máa wà slippery. Gbogbo àwọn ibi tó gbogbo tí wọ́n ti nífẹ̀ẹ́ èdè kò bẹ̀rẹ̀ sí ń tẹ̀. Jẹ́ kí n mo mọ̀ọ́mọ̀ fẹ́ sọ fún ẹ sílẹ̀ tí màá máa bẹ̀rẹ̀ ṣòwò. Mo fẹ́ kó sọ fún àjẹ orígun àgbáyé pé the battle line is strong.
Máa kọ́kàn bẹ̀rẹ̀ lóye wáyé sì máa pè wọ́n kiri pé àwọn olúgbòhùn kó pa àwọn babaláwo. Gbogbo yín nínú ẹgbẹ́ Lizzy, àtọkùnrin àtobìnrin, ẹ máa rí ẹjọ́ yìí ni, ẹ máa rí ẹjọ́ kóòtù yìí ni. Ọ̀rọ̀ yín ó korò lórí létí adájọ́, ẹ ó jẹ̀bi, a ó kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀, a ó kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀wọ̀n sí yín, gbogbo ayé ni ó sì rí. Ọmọ yẹn á rí, ẹ̀yin náà rí. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú kí ewúrẹ́ kó bọ́mọ ẹ̀sùn, ẹ ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́ torí àìṣòtítọ́ ẹ̀ṣẹ̀. Ọ̀nà yẹn kó máa slippery. You shall be confused and confounded. God shall arise, his enemy shall be scattered. Tó ń bá léèyàn títí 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 títí, nǹkan méjì ló ń bẹ́ẹ̀ nínú jẹ́ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ọmọ àlè olórí burúkú, olè tí ò lè lọ lú òyìnbó, council ayálé onílé gbé, ayámọ́tò lò. Ogun iná ló jà tí ṣọ́ọ̀bù bọ́ lọ́wọ́ ẹ̀, padà sí ṣọ́ọ̀bù yẹn. Ogun iná ló jà tó ò lè lọ sí site tí ọba Lukman gbé fún kí tó lọ ọbẹ̀ yẹn. Estate olóhùn kọ́ kí tó lọ ọbẹ̀ yẹn. Olórùka ti gbòòrùka ní ìsọmọ pé ọwọ́ àwòdò fún olóhùn ṣe paparazzi bó ṣe máa lọkàn máa lọ sórí ilẹ̀ onílẹ̀. Tí n bá parí ìṣòro ọjọ́ 7 yẹn, tí àjálù burúkú bá jálù ẹ̀ within 14 days, òní Adétòkùnbọ̀ Àṣàbí mo fún Èké Àlàkẹ́ àti nípa ọkọ̀ lóbi. I will wage a war. I will command all the hosts of heaven. You are a bully. You are a vicious bully, Lizzy Anjorin. You are a notorious bully. Abaniláyọ̀ jẹ́ ọmọ ni ẹ́. Abatẹnijẹ́ ni ẹ́. Olórí burúkú. Ṣé Ìyábọ̀ ló ní kó lọ gbọ́kọ lọ́kọ tó ò ní sinmi? Ẹni tó lọ́kọ, àwọn tó lọ́kọ, wọ́n ń sun 24 hours. O ò ní sinmi, olórí burúkú. Makeup ẹ ara àwọn tó ń ṣe makeup Nàìjíríà, wọ́n dárúkọ kíní tó fi ń pa wájú orí. Tó bá ti ń ṣe chat fún wa next time, wọ́n ní kí n sọ pé kó wá wipe. Ká ní pé pimples ẹ ti lọ, kò ṣe báyìí, ebi mo ṣe báyìí. Tó bá máa jáde, eruku ewé ló máa hàn. Tí powder yóò bá ṣí. Tó rí i pé ìgbésí ayé tó wá, ìgbésí ayé tó wá, ìgbésí ìbànújẹ́ ni. Ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu wò. Oníṣọ́ọ̀bù lọ́kọ́ta, ìjọba gbà á. Onílẹ̀ ilé ẹ̀gbá, ẹ̀gbá ṣé àṣàlẹ̀ ẹ̀gbá àbí kí lẹ́ ń pè, ìjọba gbà á. O tó lọ ṣe ọba mọ́ọ̀lù, wọ́n gbà á. Ọmọ tó máa ṣe má tún gbẹ̀yìn wọlé lọ sí ṣọ́ọ̀bù yẹn léraléra fọ́jọ́ 5, máa lọ bẹ̀ everyday ká lè mọ̀ pé wọ́n lè ẹ̀. Sórí Kẹ́mi Olúnlọ́yọ̀ ń tiẹ̀ nígbà tó gbé update yẹn jáde, táwọn èèyàn ń comment pé kíní kan, ẹnìkan pé mo ló lórí burúkú, attention seeker ni. Pìtìpìtì ayé ti bá Kẹ́mi Olúnlọ́yọ̀ àtàwọn ọmọ rẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ lọ wo fọ́tò ẹgbà tó wà ní 10 years. Lára àwọn girlfriend bàbá ẹ̀ tó ń pè mí nígbà tí mo rìn ọjọ́ mẹ́ta, wọ́n ló ti wà vicious láti kékeré. Kẹ́mi, sọ fún wa kí ló tó fi poison sínú drink Dàpọ̀ yẹn, ọmọ àlè, kì í ṣọmọ àlè tí girlfriend bí fún bàbá ẹ̀. Ó ti ṣe kinní wọn lọ sí nígbà tó wà ní St. Louis. Bọ̀bọ́ yẹn, ọmọ yẹn wà ní Government College. Òwú ìyàgbọ́n lọmọ máa rán nígbà tí yẹ̀jẹ̀ lè mú odidi ọmọ kójú sínú kànga torí pé ọmọ àlè ni tí wọ́n gbé wálé tó ju ọmọ 40 days sínú kànga. Ìjìyà ti dé bẹ́ẹ̀, Kẹ́mi. O ò lè rí ayọ̀ ayérayé lọ́tọ̀ tó bá kú báyìí, mosquito àti eṣinṣin ló máa sìn. Ṣé àwọn ọmọ tó rí wọn ò pé autism máwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn lọ́mọ ọmọ ọmọ yẹn, wọn lọ́mọ mẹ́tò àgbọ́dọ̀ rí wèlé àrí èwèlé lọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀. Wọ́n máa rìn dè àtàkọ́bí tó bí fún bàbá ẹ̀. Sótẹ wàláì mi ì tí ìwò kí ni bẹ́rẹ̀ bàbá ẹ̀ update ẹ̀ mo rí orí wọn ń kírun bàbá ẹ̀, wọn ò porúkọ ẹ̀. Sọmọ ní ẹni tí bàbá ẹ̀ lójọ bí ìyá ẹ̀ lójọ. Ọmọ àlè tí ò tí ilé tí ò tí dàrú, ọmọ àlè ibẹ̀ ò tí dàrú ni. Ọmọ ìbànújẹ́ ni ẹ, Kẹ́mi.
O ò lè ní dùnú tó máa fi kú. O ò lè lọ́kùnrin lẹ́yìn tó máa fún ẹ dùnú tó máa fi kú, tó rọ́ mọ́ ò lè fún ẹ ní dùnú. Sọ ọ̀rọ̀ tí apá àti ní apá àti òṣì. Bẹ́gibẹ́gi orí social media, PhD bẹ́gibẹ́gi. Yorùbá ní wọ́n ní kọjú alẹ́ san wá, àárọ̀ òsán Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ̀wọ̀n ló ṣe l'Amẹ́ríkà àti Canada. Ọ̀sán òṣùṣù kò sán, wọ́n deport ẹ̀. Alẹ́ wá ń sá sínú yàrá kan ṣoṣo bí àwòsí ti ń wù mọ́ wá sá sínú PhD. Ẹ bàbá mi ìwà mi wá ṣẹ́, ṣé bàbá tèmi ló gbé mi débi tí mo wà? Ṣé ó di dandan kí bàbá ẹ̀ bẹ́ẹ̀ wá ṣẹ́? Ọ̀rọ̀ àbúrúkú tó ti ń tẹ̀lé Kẹ́mi Olúnlọ́yọ̀, ọmọ fún láyọ̀ láti kékeré, bó ṣe máa bá kú yẹn. It can hit àwọn ẹ̀dá yẹn. Ọ̀rọ̀ àbúrúkú yẹn ló máa bá Kẹ́mi kú. Kẹ́mi máa kú bí adìyẹ ni. Kẹ́mi tí ò kò sí, kò lọ́mọ ọmọ, ṣáwọn ọmọ rẹ̀ ló kó lábẹ́ ni? Ṣé ló kó ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, ó tún bá ìyẹn náà tún bá PhD dé. Kò sẹ́ni kankan tó fẹ́ Kẹ́mi legally. Ó nìkan ló ṣorí burúkú àti ìyá rẹ̀ fún láyé ojú wò. Ó mọ̀ rí orogún ìyá rẹ̀ ní Rónkẹ́, ó mọ̀ wà níbi ara grand ìyá rẹ̀ tí máa ń halẹ̀ àdéhùn sí àìmọ̀lété bàbá dẹ̀ ra lé fún fẹ́lẹ́lẹ̀. Ó mọ̀ wà ń bẹ̀. Ṣé gbogbo yín ò rí Rónkẹ́ olólómi lára yìí? Ó bú yẹ̀pẹ̀ sórí ọkọ ẹ̀, ọlọ́mọ ló lọ́kọ. Òye ẹ̀ bó ṣe rí bí adìyẹ tó kó sínú omi, ó rí gọ́ọ́míà. Ìwà ìkà tó lórí burúkú fún Láyọ̀, fún Láyọ̀ tó pé ó bá ìyá ọkọ ẹ̀, ó bá alájà Simbiat, ó bá aṣọ ogun tó fi kú ni. Orílẹ̀ wọn ni alájà àti mọ́lá máa lọ ń fọṣọ fún. Ó wá ní Ìyábọ̀ tó lò forgive, ó fi cruise ìgbà tó ti fi cruise mọ́. Ṣé o ṣoríire ni? Bí ó tó ti ń fi cruise ta ló gbọ́ ẹ, ayé ò gbọ́ ẹ, ọ̀run ò gbọ́ ẹ, gbogbo social media ló máa ń zálà. "I will close this page in 2 hours." I will pick nìkan olórí burúkú olùṣe amukumẹ́kọ. Ṣé o rántí gbà tá pé tí mo jẹ́ blogger nígbà tó di 2007? Èmi ló mọ̀ mú nǹkan kan débi orí social media òrò ayé tèmi ló lè sìn ìlú òyìnbó ò ṣe é lọ. Olórí burúkú olùṣe náà ń sá fókù. Nàìjíríà ló wà. Àwọn èèyàn tí láti sọ kínní yẹn fún mi, a máa trace ẹ̀. Nàìjíríà ló wà, ó sì ní Ghana. Inú mi dùn pé dẹ̀ ti fẹ́ náà rẹ̀ sọ pé ó sì ní Ghana. Ó sọ ní láti ló sì ní Ghana. Nàìjíríà ló wà, abúlé kan ló wà. Tó o bá sí Nàìjíríà, o ní láti ṣe wà ní plate number kọ́dún àtọmọkọ rìn ní àyíká bí yàrá kan ló wà bíi teku. Lójọ́ mo ti ń rìn tán ti bí mi sílé ayé ní ìmọ̀ pé PhD máa ń yọ lórí burúkú, máa ń yọ olùṣe báyìí. You are first class olùṣe. O ò jẹun ọmọ, o ò rọ́mọ ọmọ, o ò wọ́gùn, ò rọ́mọ ọmọ, wọn ò forúkà sí ọ lọ́wọ́ rí, o ò má rí rí bitter soul. O wá ń gbẹ lójoojúmọ́. Ẹlẹ́sẹ̀ zebra crossing, olè ajímọ́ọ̀tì. Inú mi dùn tó mi bá Ìyábọ̀ sọ, mo sọ fún yín, èmi àti Ìyábọ̀ kì í sọ̀rọ̀. Ṣé n tó fi WhatsApp mi hàn? Èmi àti Ìyábọ̀ kì í sọ̀rọ̀, mo sọ fún yín. Number one, people are always complain they are scared to call me. WhatsApp mi. Nọ́mbà méjì mo ní OAC àwọn, this my OAC. Irú kan mo yẹ tuntun block nọ́mbà Ìyábọ̀ lánàá. Gbogbo ẹ̀rí, gbogbo ìsọ̀rọ̀ sí Ìyábọ̀ pẹ̀lú mi ẹ̀rí ní ìsìn tí mo tún fi block ẹ̀ lánàá, mo máa ń block ẹ̀ ní. Ntí Ìyábọ̀ òun gossip, mo ti fi Bíbélì Ọlọ́run búra. Tí Ìyábọ̀ bá sọ̀rọ̀ Lizzy in Tanzania, ègún ní Bíbélì kò jẹ́ tèmi kò ráyè ti ẹsẹ̀. Ọmọ ọlọ́mọ mẹ́kọ̀ọ́ ń gbé fíìmù kiri. Ẹ̀rí reason mo fi block gbogbo Ìyábọ̀ tó máa ń bá mi sọ̀rọ̀. Ìwé lélẹ̀ jẹ́ ẹsẹ̀ spiritual. Ta ló send, ta ló ń send sí OAC? Ṣé mo sọ pé business WhatsApp mi lélẹ̀ tí màá gbé kínní jáde? Jìbó tí mo rí pé o ti send kínní ìsinmi náà, wọ́n tó wọ́dà àgbo egbò. Ó dẹ̀ bọ́ tó mo yẹ àti páàkì àṣé o tiẹ̀ send ẹ̀ sórí WhatsApp méjèèjì. Jọ̀ọ́ jọjọjọjọjọ. Mo dẹ̀ sọ pé mo fi voice note, mo ní kó lọ gbowó ẹ̀ padà. Later ló ní kí n má bínú. Òun yẹ ṣẹ̀rí pé mo ní give 5 days to 15 days. Okay, Ìyábọ̀ Òjó òní.
Ẹ rí i pé this is my official kìíní, though nọ́mbà yìí náà wà lórí Google, but it's my personal number. Mo dẹ̀ ti ń lo àwọn fóònù méjèèjì yẹn, fóònù nọ́mbà méjèèjì yẹn, mo ti ń lò wọ́n ní ìsìn going to 30 years. Mi ò change. Let me show you. Ẹ̀rù tí Ìyábọ̀ send tí mo fi block ẹ̀, kó má rí pé mo ṣe fẹ́ block ẹ̀. Ṣe rí? Ṣé ti rí? Mo tí náà lélẹ̀. Ìyábọ̀, kí ni mo ṣe? Ṣé ti rí? Block. Ó ti disappear. Fíìmù ló máa ń send sí. Ó tẹ̀lé send ẹ̀ sórí 0899. Mo mọ̀ pé àwọn admin ẹ̀ ló ń ṣe tó mo ti bí rí. Watch my film, gbogbo máa ń send ẹ̀ sí gbogbo iṣẹ́, ó máa ṣe multiple kìíní ni mo ṣe. Ẹ̀ rí pé oasis lórí yẹn wà rí pé message kankan kò sí bẹ́ẹ̀ tó mo ti block lánàá. Ṣòrí Thursday, ṣètìrì Thursday ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo phone number tó fi ń tajà ní 0899. Mo dẹ̀ ti ní nọ́mbà yìí over 30 years. Kẹwò gbà tí mo ti Tanzania dé gan, àbára wa sọ̀rọ̀. Èmi ò ń pè yàn, òun ló dẹ̀ ń pè. Gbà tí mo ti Tanzania, olórí burúkú, eléròkèrò ní ẹ́, eléròkèrò. Màá sọ fún tó ń jẹ́ lára gẹ́ òní. Ṣètìrì bí ṣe máa ń pollute gbogbo WhatsApp mi? Ṣètìrì ìgbà olóṣèǹdélé 24? Ṣètìrì? Ṣètìrì miss call gbàtà wà ní Tanzania? Ṣètìrì? Ṣètìrì miss call? Ṣá wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn? A sọ̀rọ̀. Ṣètìrì? Ṣètìrì pn gbà tí mi tètè gẹ́tẹ̀ wá send kìíní kan? Ṣètìrì àdírẹ́sì Tanzania tó fún mi ni ìgbà tó invite mi sí Tanzania, invitation ni. Lizzy, ibo ló ti rí ẹjọ́ ẹ̀ ní gbogbo bí? Ìgbà tí mo ra ticket, mo send sí ni. Ẹ̀rí ẹ̀yẹn máa ṣe, ẹ̀yẹn máa ṣe, ọ́dẹ̀ máa wà òkè. Tó bá wà òkè tán, ẹ tún máa wà alright. Kò lè ṣe mọ́tò. Mo bó sọ pé mo máa ń delete pictures gan. Ìgbà tí mo book business class wá sí Tanzania wọn, we don't inter tó máa fi ń dá mi lò. Èkejì mi náà ni. Ìgbà tí mo ní, "Can I have nearest wedding place to book my hotel?" We don't talk about you. O ò lè believe nínú Bíbélì. Ṣé kí n fi ti kí wọ́n tún pè ìbílẹ̀? We don't talk. Ṣé àwọn kan náà rán mi ní tí mò ń ṣe yẹn wo ìbílẹ̀ wá fún ẹ kó o bàtà tí pé àti sọ̀rọ̀ ní yẹ́ ẹ̀gàn. We don't. Èmi náà ń fi fóònù léèyàn kiri. Ìbílẹ̀ kan ní Mr. Saheed Saheed. We don't. Ìwọlẹ́lẹ́jọ́ òṣì, olórí burúkú tó máa believe Saheed Amuni. Ṣé o ti rí? 2024 láti sọ̀rọ̀ last. Àbí Saheed Amuni kọ́ yìí? Ṣé Saheed Amuni kọ́ yìí? O ò fẹ́ mọ̀ wípé the way tá à ń dá sọ̀rọ̀ Ìyábọ̀ tó bá ń bọ̀, it's on the public. I don't need to call Ìyábọ̀. Ṣé kí n fi IG bí wọ́n tún ti máa ń pè ní lórí IG? Tó bá débẹ̀ náà ni ó sì lọ́ọ́ bá. We don't talk. Èmi náà dẹ̀ ní mi, èmi gùn dẹ̀ kì í tọ́ná wẹ́ bí èmi náà like calling calling. I don't like the calling as well. Kí n fi Ìyábọ̀ ẹ̀ queen mother sórí gbogbo nǹkan tí orí kọ́lé lórí ibi sórí fíìmù yìí ní bí ó ṣe mọ́ jù nù. It's just the same way táwọn èèyàn support wọn náà tán jáde fún Ìyábọ̀. It's just the same way gbogbo yín ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, màlẹ́kà mi tó pè mí rán níṣẹ́ tó gbé agbára pé kí ló bí ẹ̀mí òkùnkùn wò ẹnikẹ́ni ìmọ̀ tí ó mọ̀jọ́ tẹ́ fọwọ́ lé ọmọ yẹn lórí, ìdààmú kó máa dé bá yín, ìdààmú kó máa dé bá yín. Kí oṣù July tó kanlẹ̀, kẹ́ ẹ gba lẹ́tà ọ̀fọ̀, ẹ gba lẹ́tà ìbànújẹ́. Bí ọ̀rọ̀ bá ṣe rí ni kó máa sọ, bí ọ̀rọ̀ bá ṣe rí ni kó máa sọ. Gbogbo yín pátápátá jọ tó ń sọ fún Bukky Jesse lọ́jọ́ kìíní àná pé tó ń ṣe yìí, ẹyọ kan tó bí, ṣé kò pàdánù ẹ̀? Ò ń bọ̀wọ̀ Ọlọ́run tí ò yá lójú ọmọ lógún ọdún ni. Lizzy Anjorin, Ọlọ́run máa wọlé tí ẹ bí olè lóru. Bàbá mi tí ń gba kọ́kọ́rọ́ kó tó wọlé, tí ń sọ fún yàn kó tó yọ, I strike it down, I strike it down. Ó gbọ́dọ̀ parẹ́ lórí ilẹ̀ alàyè bó ṣe ń wá kó òjijì kiri. Sátánì ló jẹ́. You don't have any power. Wàá rí pé kò sẹ́ni tó ń fọ́ fún ìpè mọ́. Wọ́n kú tọmọtọmọ, ó máa gbọ́mọ sí ni torí pé kò sẹ́ni tó ń dẹ̀ lóhùn. Ó gẹ́ẹ̀tì ṣá. Gbà tó kọ́kọ́ dísọ̀ pé wọ́n máa ń dá padà.
Gbogbo wọn ti sọ ẹ́ dùn lórí burúkú, òkú ayé ni ẹ́. Òbí ọmọ ọdún 5 kò lè sọ̀rọ̀, ó yóò di ọmọ ọdún 5, a máa pariwo tó bá ń ṣe yáyáyáyá. Ọmọ ọdún 5 tí Àríkẹ́ olórí burúkú ṣì ń gbé kún ọmọ ọkọ sọ di driver. Tún wo ẹjọ́ bó ṣe torí kò fẹ́ Sam Larry bí o dá sọ̀rọ̀ wàtá Mohbad ṣùgbọ́n bẹ́ẹ̀ in as much o ti sọ fún Lizzy pé kó máa gbẹgẹ sanwó fún máa wá dúró ti bàbá Mohbad. The battle line is strong. Ní ó tún kọ́ torí mo rí olùsí ẹ nítorí pé Sam Larry ò tètè wá fún ẹ lówó. Ìbẹ́ bàbá Mohbad ló ń support láti yẹ. Ṣé bàbá Mohbad kọ́ ló ń support olórí burúkú Lizzy, olè onítan gbígbé elégbò lẹ́sẹ̀, ìyá àgàtú àgàn? Kí ló dé tó tún ń ṣépè fún bàbá Mohbad torí Sam Larry? Torí bàbá Mohbad ló gbé Sam Larry lọ sí court. Ṣé ẹ ti rí Lizzy? O ò ní di ọdún tó ń bọ̀ lágbára ìjọba. Àwọn màlíkà tó nípa àti agbára, àwọn onídàá iná tí ń fi dà níní lára á ní ọ lára. Ẹni tó nílé máa lé ẹ jáde, èdè yín ó máa takora yín, èdè yín ò ní yéra yín. Jẹ́ kí n bẹ̀rẹ̀ ìṣòro ọjọ́ mi tẹ̀sán. Ó yẹ kí n bẹ̀rẹ̀ lálẹ́ fún ẹni nítorí mi dẹ̀ lè tí ì lè sọmọ tó lè padà tó di nǹkan bíi 10K láàárọ̀ kí n tó sùn, tó mo máa lọ post office láàárọ̀. Àwọn màlíkà tó nípa àti agbára Raziel, wọ́n á dìde pẹ̀lú idà iná. Lizzy, wọ́n máa lé ẹ kiri lójú oorun, wọ́n máa lé ẹ kiri lójú àlá, wọ́n máa lé láti kiri, wọ́n máa lé ọmọ tó pè ní àṣekánmọ́kù, wọ́n máa lé kiri, wọ́n máa lé àríkà àti gbogbo àwọn òṣìṣẹ́, wọn ò sì ní rí ọwọ́ tó ná wọn. Èmi sọ pé olè ló wá jà lórí social media, game tálántolo ló wá play. Ó ti wà lórí fracas ti pẹ́, ó ti study ilẹ̀ wípé tálántolo ló máa mọ́ bá nígbà tó gbéga wọn bóyá ọmọ lágbájá, ọmọ gómìnà tẹ̀sábọ̀ dúdú, wọ́n ń gbowó fún game tó bá wa gan ni. Ṣé kí n tún play voice note ẹ tó leak tálígò gbé jáde wípé tẹ́sábọ̀dù bá ti ń gbà wọ̀nyẹn lálá wa, ó máa jà fún wọn, ó máa fún wọn lówó. Ẹnu ara ẹ̀ ló fi sọ, ń bẹ lórí Instagram. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé wà ní tòsí ọ̀dọ̀ mi, ẹ lè send ẹ̀ sórí WhatsApp mi kì í play. Ẹnu ara ẹ̀ ló fi sọ. Ìjọ tó kọ́kọ́ dé kínní ẹ̀yìn ló ti sọ, ó pé àlùjọ lẹ́yìn bí tẹ́sábọ̀ bá ti gbẹ̀yàn ńláńlá wá tó gbó lóṣèlú wá, ẹjọ́ ó máa wà ní Instagram bọ̀ sí láti scroll down. Ẹni tó bá wà handy, ẹ̀ send ẹ̀ sórí WhatsApp. Ó lé olórí burúkú ni ẹ̀. Ìyábọ̀ Òjó ó ní boutique in tó ń bá Ìyábọ̀ Òjó já fún, olórí burúkú ni ẹ. Bó tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ bóyá kí n ṣe ṣòpin Ìyábọ̀ Òjó, bóyá kó fi Fọlá kó fi lẹ̀, òkú sẹ́rì tí Fọlá ń ṣe fún, àfi tí ó bá tún lè pọ̀ Fọlá bóyá yẹn á jẹ́ kó ní sinmi. Wọ́n á rántí ìbílẹ̀ amóní mi ò tiẹ̀ ṣe fi ilẹ̀ ọbẹ̀ tó dùn nìyẹn. Fi ilẹ̀ báwo? Ọbẹ̀ tó dùn burúkú burúkú, fi ilẹ̀ báwo? Kéèyàn máa gba 40 million ọdún, fi ilẹ̀ báwo? Ibi náà ní ìpolówó airline ní tí wọ́n tún jáde wàá parẹ́. Nǹkan méjì tó fi gbóhùn tìyàbọ̀ Fọlá àtònílẹ̀ wo dẹ̀ nílé olórí burúkú 419 ní ẹ lukú alára rọ̀ mí tó lọ gbá tí ó ti lọ gbé òkú Land Rover tó gbé sílẹ̀. Màá sọ mẹ́pa bá ní wọ́rùn, ó sì máa dárúkọ, máa pùṣẹ̀ débẹ̀. Ẹ jẹ́ kí á píìkì ìyá yẹn tó ti bẹ̀rẹ̀, òun ò ní sọ̀rọ̀. Máa jẹ́ kó ṣiṣẹ́, máa jẹ́ kó go against banning order kan fún ẹ, máa jẹ́ kó against the court injunction kan fún ẹ. Tí bá provoke ẹ, ó wà ní dárúkọ ìgò tó ìjọba tó ń bọ̀ díẹ̀díẹ̀, ìgò tó ṣe gẹ́rì ní abániwọ́ràn tààrí dábàdàn ló mọ wọn láyé pọ̀. Ẹ wo, ẹ máa tí Lizzy bá bú mi, ẹ mọ́ gbìgà mi. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Ìyábọ̀, ó ṣe update, ẹ gbógun ti Lizzy, ẹ fi lákàlà pèpè sáré. Ẹ rántí pé ẹ̀jẹ̀ ń fúlọ̀ lára Ìyábọ̀. Kò sọ mi kó ń dùn òun, but kò sí ni odidi president Nàìjíríà kan sọ pé bó ṣe ń bù òun dùn. Wo àwọn rọ́kọ̀ bìtìkọ̀bìtì, mò ń fẹ́ di ewé lẹ́gbẹ̀ẹ́ kan. Wo rọ́kọ̀ bìtìkọ̀bìtì tó ń wí oníyàbọ̀ yẹn ṣe olómọ̀ọ́mọ̀ ló ra 4 feet Pósí tó fi sin Mohbad, ó wá gé ọrùn ẹ̀ sínú pósí. Ṣé Ìyábọ̀ ló tún sin? Tí o bá lóòní ìjáwọ́, ogun ọ̀run àgbẹ̀ ni. Sórí ikú tó ti ń pariwo látijọ́ yìí, ikú àrùn tó ti ń pariwo, kó sí òjò, kó sí kó máa rọ̀ sẹ́nu ilé ẹ̀, gbogbo tó ń mí àti tí ó mì kó di òkú. Títí àṣàṣì ẹ̀rọ náà bèbí mi, mo ti rí wípé àròpọ̀ máa dákẹ́, mo ṣe dákẹ́ ìṣòro. Àròpọ̀ máa sinmi lọ, poison ẹ̀ nìbí ṣó ti rí. Àmọ̀pọ̀ àròpọ̀ máa sinmi lọ, ẹ̀jẹ̀ dúdú àti pupa ṣó ti rí. Kí ni wọ́n kọ sí lára? Double reverse, double reverse. Ta ni ẹ́? Ta ló gún yán fún tó ní tọbẹ̀ tó ṣòro? Ìwọ náà sọ, ó ní mo máa ń ta fàánù. Ìwọ náà sọ pé ó máa ń rí mi pé mo lágbára. Mi ì lágbára. Ẹ̀jẹ̀ Jésù yìí bá kọlọ̀ mi mu, ó máa bá a mú. O ò ní rójú, ò ní dúró sórí Facebook tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ogun ọ̀run á dèdè yín díẹ̀ lẹ́sìn rí yẹn. Tẹ́ ń bára yín jà yẹn díẹ̀ lẹ́sìn rí yẹn. Ọlọ́fà náà wà bí tó wà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá fẹ́ àbìlù fún ẹ nínú afẹ́fẹ́. O ò kọ́ sí mi ní nǹkan kan láti fún ẹ ní àbìlù ní afẹ́fẹ́. Fífẹ́ yìí ni màá fẹ́ síbi bẹ̀rẹ̀ grand fún ẹ. Àbó ya wèrè, òun ṣí eré ni. Àwọn olóríire làwọn tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó. Ààrẹ kan jáde rí wípé kó máa yáwó kiri. Mọ́tò ìkíní ló ń yáwó lọ́dọ̀ ẹ̀. Wọ́n láwọn ṣàìsàn, owó yẹn àìsàn làwọn fi ṣe. Ìkejì ni wọ́n dáwó fún un, ó láìsàn lòún fowó lò. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because my God is a miracle. Èmi ò ṣe ẹran rírọ̀ o mọ̀. Èdè gbogbo yín máa dàrú. Àwọn alátìlẹyìn ẹ̀ speaker gbé èdè gbogbo yín máa dàrú. Tí màá fi parí iṣẹ́ yín ní separation sórí broken. Màá dèdè gbogbo yín rú, màá da èdè yín rú. Kò sí tí mo dá wọlé tọ́lọ́run ò lọ́wọ́ sí, àfi tí n bá pé agbára mi o. Sórí ẹ̀sìn tó ṣe ní Ìdúmọ̀tà yẹn, wàá tún já olè míì. Èdì àṣàṣì á sọ̀kalẹ̀, á tiẹ̀ débi tí gbogbo ojú tó máa rí lẹ́lẹ́kejì tó máa gbé táyà sí ẹ lọ. Jọ oní pimples ẹ ti lọ láàrin ọjọ́ 3. Baby wipe ní lẹ́yìn bó bá lówó ẹ̀ kì í send ẹ̀ sí iwájú orí ẹ̀ tó ń fi powder concealer ló ń lò. Wọ́n ní kí n sọ pé kó ṣe báyìí. Wọ́n ní kí ní wọ́n máa ń rà lẹ́kọ̀ọ́ báyìí. Ara àwọn tó ń ṣe make up lẹ́kọ̀ọ́, wọ́n ní kí n sọ pé kó ṣe báyìí. Sórí ìgbà tó máa ṣe sọ pé eruku bí ewé mo wà sórí jẹ́ ká wò. Ogun ọ̀run ti fì ẹ́, o ò ní ró oorun sùn. Àwọn alátìlẹyìn ẹ̀ àtàwọn tó ń tẹ̀lé lọ́kùnrin èyí tó bá lẹ́jọ́ kóòtù kò ní bọ̀ ní orúkọ Jésù alágbára, kò ní bọ̀. Orí social media yìí ló ń láti ṣẹ̀sìn wọn. Orí social media yìí ni òkùnkùn ò lè borí kò òkùnkùn mi ì gbọ́ rí lẹ́ẹ̀ṣẹ̀ lè lágbára lórí mi. Mi ì gbọ́ rí pé àjẹ́ àtàjẹ́ tó bá bára wọn jà, wọn á borí ara wọn, torí òkùnkùn làwọn méjèèjì. But ìmọ̀lẹ́ àti òkùnkùn, they cannot comprehend. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ká bẹ̀rẹ̀ ìṣòro yẹn lálẹ́ kí n parí ẹ̀ sí kí la gbé báyìí, kí n lọ sí bẹ̀rẹ̀ grand pàpàpà kí n bọ̀. Tó tún jásìkò òjò 12 làṣọ àbẹ́rẹ́ ká ṣe láwọn 3 nítorí ó mọ̀ ọ́ jẹ́ black candle tí máa lò máa kì bọ́ àárín ó ní máa lò jù sí bẹ̀rẹ̀ grand. The spirit of ghost, the spirit of saclo hell tó ń ṣe olórí bẹ̀rẹ̀ grand ò ní ní ìsinmi. Àwọn tó ń tẹ̀lé ò ní ní ìsinmi. Wọn ò tí ì ṣe háàfù tó ń ṣe fún Ìyábọ̀ fún ẹ tó ń sunkún kiri. Wàá máa bọ́ sínú ẹjọ́ sínú ẹjọ́ ni tó máa fi wọlé. Tó bá kó 10 million jọ, wàá fi 9.5 ẹ̀rù jọ. Kòkòrò ajẹnirun á wọnú ayé, ó ti wọ̀ nbẹ, kò ní kúrò nbẹ, yóò wọnú gbogbo tó ní pátá. Àwọn tó ń ṣe é lórí tó ń gbélé fún ẹ, àjàtúkà ní tàgbáàrin àjàtúkà.
Fẹ́ fi jáṣẹ́ yín ṣó wà nítòsí, dúdú àti pupa ni lè máa fi ṣe yín. Àjàtúkà ni ó mọ̀ tẹ́kiri lọ́dọ̀ gbogbo ọlọ́pàá tó bá dé. Díẹ̀ mo ṣe rí pé after 12 la ó máa tẹ́kiri níbikíbi tó bá lọ ní. Wọ́n ní abẹ́rẹ́ nǹkan wọn aṣọ ohun tí a kan létí ọkùnrin, a kan létí adájọ́, a kan níbikíbi tó bá lọ. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣàìdí ẹ lórí social media ní lórí ilẹ̀ ní agbára Ọlọ́run, àmì ẹ̀tọ́ Raziel á tú yín ká. The angel of separation á tú yín ká. Ó mọ sáré òsì ní mo tó lé ọ. Ìjọ tí èkejì ẹ Tálántolo tó bẹ̀rẹ̀ pẹ̀lú mi, tó ń ṣe bí ọ̀gá ní 2016, tó rò pé òun ti arrive, tó meet ọba, tó meet ìjòyè nítorí ọ̀rọ̀ mi, ohun tó kù lẹ́yìn ojú wa ló pẹ́ sí, because God does his own thing at his own time. Ìwà ń ṣe ìṣòro yẹn nìkan ni mo fẹ́ ṣe fún Ìyábọ̀. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ọ̀tá bí iṣan ọrùn alẹ́ ni má padà lẹ́yìn ẹ̀yìn, gbogbo alẹ́ ni má padà lẹ́yìn ẹ̀yìn, gbogbo ẹni tó sọ pé tó ń wò bá dá àwọn oníkẹ́ ikú wọn ò padà within 30 days of July, wọ́n máa gbọ́. Rest in peace wọn. Lizzy, ò ti kú ọ̀rẹ́ rí o, òkú ni ẹ. Mo bẹ́ kájọ ẹ lọ. Ìjọba ò gbalé lọ́wọ́ mi, ìyìn òròjọ́ kan gbalé kan gba ṣọ́ọ̀bù mi, wọn ò close website mi. Tó wá wù mí, mò ń travel lọ. A máa bá fi rí 2 weeks ní ìsinmi tó ti ń travel out of the place, ń ṣe Turkey mo tún lọ, ó tún ti get out. Ó sùn ní ìmọ̀lẹ́ níyàbọ̀. Èmi àti Ìyábọ̀, mo ti sọ so many times me, and this will be the last time máa fi WhatsApp ẹ̀, máa fi WhatsApp mo fi hàn yín last time. We don't talk. Orí Instagram tí mo lọ náà, ọ̀nà owó tó tún rí ń pè yàn, ṣé yọ pé mi direct? We don't talk. I think she's a very private girl, to be honest. She's when I met her in Turkey, mo kọ́ but mo met her in Turkey láyé àwọn daddy tá pàdé ní club. Ìgbà yẹn náà kò bá mi rojọ́, àkànkẹ́ra wa ni. Àwọn situation kan wà pé mi tí má pàdé àwọn èèyàn mi bá wọn ya fọ́tò. Ẹwọlé tí mo lájọ pàdé business class nígbà tí mò ń lọ sí Tanzania, Turkish Airlines lájọ wà, ó wà ń lọ Nàìjíríà. Very popular lady in Dublin, business class lájọ. Olóyè àmì tẹ́ fi rí full coverage ibi tí mo ti wọ Versace yẹn. Ẹ rí i pé mi gbé fọ́tò ẹ̀ jáde. Bọ̀bọ̀ tó ń ṣiṣẹ́ ní immigration ní Dublin airport, ọmọ Nàìjíríà tájọ ya fọ́tò, because kò ní mọ́ fi hàn tó rò ló ní pé mummy ò gbọ́dọ̀ bá yín ya fọ́tò pẹ̀lú uniform immigration tó pàdé mi. Counter ló wà, ó kò nínú counter, ó bá mi ya fọ́tò, ó fún mi fún bídó mi ò pè kò yé yín. Ǹjẹ́ rí kí n gbé fọ́tò ẹ̀ jáde? Mo dẹ̀ ní pé kò ní mind torí pé àwọn Nàìjíríà máa rí immigration. Mi ò mọ̀ rí olówó introduce rẹ̀, ó lè bá mi ya fọ́tò. Ṣé rí kí n gbé jáde? Àwọn kan wà tí mo máa ń protect but ti Tanzania nígbà tá a ṣe tẹ́wé kọ pẹ̀lú Fúnkẹ́ Akíndélé gan, àwàdà ni gbogbo wa kàn ń ṣe. Àmọ́ mi ẹ̀ fọ́ ní gan, mummy ẹ̀ nípa wa, kò sẹ́ni tó dárúkọ ẹ̀ kó ba lè mọ̀ pé you are not relevant. Ó máa rojọ́ kú ni. Ọjọ́ tó ti kọ́kọ́ wá rojọ́ Ìyábọ̀ fún mi láti 2018, kò tí ì dákẹ́ lórí ẹ̀. Ṣọ́ọ̀bù kìíní lọ, ó ṣe kan, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ó fẹ́ ṣe kẹrin, ẹ̀mí àbọ̀sí. Mo yà tó wọ́n dá iṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́ mi ṣá, èyí tí mò ń fèsì oṣù àtàjà. Mo máa ń sọ pé kọlù mi kò ṣògo nù ni. Gbèrè tí wọn náà ń lọ láńgbéjì, ògo wo níbi lára Lizzy? Ògo ẹ̀wọ̀n Saudi Arabia, ògo ẹ̀wọ̀n Canada, ògo ẹ̀wọ̀n Germany, kápẹ́ni mo bá àṣà dán ní ìmọ̀ tuntun. Ògo wo ló mọ̀ lára rẹ̀? Ó parọ́ títí ò mọ̀rọ̀ tó fẹ́ pa. Ìyábọ̀ ìjà owó ilé o, wọ́n ti mọ́lé o, kò dẹ̀ sí newspaper tó gbé. Ṣé Ìyábọ̀ tóbi ju newspaper lọ? Newspaper APC wà, kì í ṣe APC ló vote for Labour. Lórí burúkú ọmọ òṣèmọ̀dá yẹ henceforth máa gborúkọ Ìyábọ̀ lẹ́nu. Ìsídà kí n máa play lórí Instagram mi tó bá ti jáde to embarrass you.
Sam Larry, ó máa lo ẹ̀wọ̀n lágbára Èdùmàrè. Mi ò bẹ́ẹ̀ sọ́rí, máa dúró ti iṣẹ́ mi. Sam Larry, àwọn tó lókùú ti sọ̀rọ̀, mo ti gbé sórí Instagram, ṣe ti release. Lizzy olórí, kí ló fẹ́ ṣe pẹ̀lú Kàrímọ́ báyìí? Kí ló fẹ́ ṣe pẹ̀lú Kàrímọ́ báyìí? Ìwọ ló sọ pé ká fa bàbá, kí ni wọ́n pè? Ìwọ ló ní pé ká fa, ló ní kó àwa kọ́ ló bá wí tó ń gbìjà bàbá Mohbad against Ìyábọ̀ láti yọ. Bàbá Mohbad wá gbé Sam Larry lọ, wà á bú bàbá Mohbad. Ẹ bàbá Mohbad tẹ́ ṣe yẹn ṣe lẹ́sẹ̀ mọ̀ pé wọ́n lè gbé yín lọ sẹ́wọ̀n nítorí Sam Larry. Ò ní ṣoríire, Lizzy Anjorin. Sam Larry, òfò ló máa ṣe. Ikú Mohbad mọ́kè mú tẹ̀ wá interested in this. Sam Larry, gbọ́n tí family Lizzy, ìkan náà àwọn mẹ́tò fàmúra gbọ́n tó wí. Ó ń ṣe lé. Jẹ́ kí n lọ sí gallery, kí n lọ gbé jáde láti wẹ̀. So o fẹ́ mẹ́ tó pa Mohbad ju Kàrímọ́ àtàbọ̀ ẹ̀, olórí burúkú ni. Bàbá Mohbad ń tẹ́ ṣe ò dáa, kò yẹ kẹ́ gbé Sam Larry. Olórí burúkú, oníjẹkújẹ, bàtàrí pálàbà pálàbà, ẹbí ìwọ ni, ìwọ ni láì tí 50. Mo ti wá ṣetán tó ti gbé ẹ ṣubú ní second round. Mo sọ pé tí màá bring ẹ down, ẹ padà lẹ́yìn. Amani ló jẹ́ ní ìgbésí àwọn èèyàn. Àmì Amani nìyàbọ̀ Mọ́dékáì nìwọ̀. Wo bó ṣe rí, bó ṣe rí. Wọ́n tẹ̀ screenshot àwọn yẹn sí mi ni. Fẹ́ bá yín wá ní tí Kàrímọ́ sọ̀rọ̀. Kàrímọ́ ti ju òun lẹ́ o. Oníṣẹ́ yìí lọ́kọ́ ń lé ṣá. Ọ̀rọ̀ yìí ò ní lè yé wa. Dídídídídí. Fóònù mo fi download ẹ̀, fóònù mo fi download. Tí fóònù bá ti pọ̀ jù báyìí, mo ti download ẹ̀ o. Ó yẹ kó ti sọ̀rọ̀ ní ìsìnkú padà sórí Instagram. Ṣe rí pé kíní ni? Ṣé ti rí tí fóònù fi pọ̀ lọ́wọ́ mi? Eruku ó tún ti gbé eruku mi. Torí amóní mò ń play ní ìsìn náà sọ̀rọ̀. Bí àwọn òfò lọ. Ṣé rí, eruku ló ń ba gbogbo fóònù mi jẹ́. Fóònù tí mo ní ó lé ní 15. Ẹ rí pé mo tó ṣẹ̀ṣẹ̀ rà mí ní last week ní 1,000 plus. Eruku ni. Báwo mo ṣe fẹ́ ṣe volume kí n lọ setting. Setting. Ibi tẹ́ bá wọ̀ ẹ́ rí pé voice wà lọ́dọ̀ tí yín. Ẹ mọ tó tún fi gbógun ti Ìyábọ̀, ó rí pé ẹ̀pá ambassador òun ni ẹ ní Ìyábọ̀ tí wọ́n tún gbé fọ́tò ẹ̀ pẹ̀lú kìnínní ní ìsìlú tó ń ṣe tẹ̀sán pẹ̀lú lórí burúkú olùṣẹ́ ọmọ òfò ọmọ ìbànújẹ́. Chris Oyèbádé á dá fún yín jàre. Sound. Ẹ jẹ́ lọ system sound. Ṣètò ṣe system sound. Ṣé rí fóònù tuntun tí mo ṣe rà, mo make sure pé mi wà mú yẹn wá sí ilé iṣẹ́ mi ì mú wá kó wà lókè. Olùṣiṣẹ́ wo ló ń ṣe? Òun ń ta lílé wo ló ń ta? Olórí burúkú, olè ọmọ jágbà. She said they should arrest people that do advert for. She only said she pay. Kí ló ń jẹ́ GL? Kí tẹ̀yìn náà ń sọ̀rọ̀ on parable? Ibi tí wọ́n bá mọ̀ pé ẹ̀sìn rẹ̀ ní láti máa dórí àwa lórí Lizzy, wọn bí Lizzy rí kó dárúkọ ìyàwó. Ìjáyà yẹn gan tó lọ láyé ọ̀tọ̀. Ok, ó ti ń sọ̀rọ̀. Lizzy gbọ́n tí Kàrímọ́ wí. Jẹun comment yẹn ṣé kò wọ̀ ọ́? Ok, no sound. Màá tún download ibi tí mo ti rí. Ó ń ṣépè fún Sam Larry ni. Kéré tó ní gbìgà Sam Larry, Lizzy, tí ojú wa rí tọmọ yẹn sọ tó competition kò tó kù. Ṣé àmọ́ Adédìgbà tẹ́ǹtì? Ṣé àmọ́ tó ṣe ibi òkan wá interested nínú iṣẹ́ Mohbad?
Láti ìpilẹ̀ṣẹ̀ mo ti ń sọ wípé tó máa máa mú suspect ní iṣẹ́ Mohbad, tó máa ti lè gbé Wùmí ọ̀nà case bá close, Wùmí á sọ àwọn tó pa. Wùmí nìkan ló mọ àwọn tó pa. Mi ìdẹ̀ kó lórí topic yẹn lónìí lónìí. Wùmí, she is the first suspect. Ẹ̀yin tẹ́ wàá lóyìnbó tẹ́ ń gbéjà Wùmí, ẹ̀ mọ̀ pé ó náà ní first suspect. Gbogbo yẹn kàn fẹ́ divide because ẹni olówà oní next of kin tó jọ wà nílé. Bí àwọn kan ló wá wọlé tọmọ kọ ìpamọ́ lẹ́gbẹ̀ẹ́ ni o, Wùmí nìkan ló lè sọ. Ọ̀tọ́ dẹ̀ pé ọ̀rọ̀ yẹn ti ń lójútùú bọ̀ ní tó fi mú kí bàbá Mohbad kó gbé Sam Larry lọ sí kọ́tù. Èèmọ̀ owó yìí nìkan dá sí mi. Broad step ló take, broad step. Kí pé mo máa fi ọ̀rọ̀ Jòsí àbí Mohbad ṣe show, mo máa fi ṣe full time job o, màá kàn máa analyse lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ni. Broad step tó ń tà sọ tẹ́tẹ́lẹ̀ ni pé ṣé Sam Larry gbowó fún Jòsí ni? Jòsí dẹ̀ máa rí clue tó fi gbé mo bá Sam Larry. Sam Larry ṣó ya wèrè ni, olórí burúkú, ọdẹ́kù, wọ́n ló pọ̀ ọmọ yẹn wà tí Naira Marley. Sórí bí mo ṣe treat case ìgbà tábì kẹ́ ń sá lọ sọ́dọ̀ àwọn ọba Wàsíù tó ló fẹ́ ṣe speaker fún Mohammed sọ pé mi mẹ́nu wọn, mi mẹ́nu kún bẹ́ẹ̀, ó gbé mi lọ kóòtù, wọn tó ṣubú. Game yẹn lòun náà fẹ́ play. Lizzy òjìbó fún Lizzy, Sam Larry màmá jáde fún everyday. Onígbàná ni ẹ, bárọ̀ ni ẹ, wọ́n ló pa ọmọ yẹn. Sam Larry, mo sọ pẹ̀lú gbogbo kò ní dáa fún ẹ. Ọ̀rọ̀ tó wà controversial, wà lọ gbéṣẹ́ fún Lizzy, àwọn tí bá case jẹ́. Lizzy tó gbéṣẹ́ fún gan kò tán expert. Gbogbo tí Lizzy ń sọ from A to Z, kò sẹ́ni tó máa believe. For her to say wípé she said in her show pé gbàrà tí Mohbad kú, ó ní Ìyábọ̀ ló sin pẹ̀lú ó ṣe 4 feet. Ṣé Ìyábọ̀ ló sin? Ó lọ gbéṣẹ́ fún lórí burúkú ẹ̀dá Sam Larry. Ebi ò bẹ̀rù yan. Tó bá jẹ́ yẹ mafia lè, tí o bá jẹ́ yẹ mafia ni, bóyá kó tó bá ń bọ̀ jàjà sọ̀rọ̀ bèrè ayé ìjẹ̀mí àtọ̀jájá kò yẹ kó pẹ́ tó yẹn. Kóòtù bá wa yanjú ẹ̀mú tó continue pẹ̀lú ẹ̀, torí mo máa ń hate kẹ́yìn ṣe tí ò dá kó lọ bribe speaker. Mi ò gba bribe jọ́ tí mo ti ń ṣiṣẹ́. Bíbélì mi, I don't take bribe. Báwọn àdáwọn èèyàn ń pè mí. I only talk on what is going on on social media. Kò ní dáa fún ẹ, Sam Larry. Òfò ní wà tí Lizzy máa ṣe, ẹ máa máa jẹ̀bi kiri ni. Apààyàn ní ẹ, Sam Larry. Kíjọba Nàìjíríà kò mọ ẹ dáadáa. Mi tí wàá ṣọ̀tì Sam ẹ Naira Marley, but mo rí fídíò kan lórí Instagram. Màá bẹ̀rẹ̀ sí máa download gbogbo àwọn fídíò yẹn, máa gbé sórí àwọn ẹ̀sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò wá interested, but mo ti Lizzy lọ bèrè ayé lọ́wọ́ Àbíkẹ́ ẹ̀jẹ̀. Ó tún fọ́ọ̀mù wá síbáyìí wá sí ìjì àlọ́ ni. Ó tún kó òun lọ sọ́dọ̀ Lárẹ́tì Lamex. Iṣẹ́ tèmi bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè yí padà. Kán bribe yín, Sam Larry, ó máa waste owó ẹ̀, ó máa dirty. Ó dẹ̀ pé tó máa pè é sóbè, àwọn èèyàn máa bú ẹ ọ̀rá wọn tí ì bú ẹ. Báwo mo bá dìlọ sí ń bú ẹ lọ́wọ́, wọ́n máa bú ẹ kiri. I don't need bribe báwo Sunday sanwó mi àbí bí iṣẹ́ kọ́ mo ti wà látọ̀sán àná, èmi níṣẹ́ lọ́wọ́. Lizzy ló fi ṣọ́ọ̀bù decorate tó ń ṣe ayákìlà. Á ti mọ̀ pé ti dóra yín rí nígbà tó ń ṣe onílẹ̀ pẹ̀lú ọbẹ̀ Elégùṣì. Àníṣe Lizzy máa ba owó yẹn jẹ́ mọ́ ẹ̀rọ aró wà ní orúkọ ẹ̀ ní gíga aró ní ara di. Tẹ́ ẹ̀ bá poṣó àtàjẹ́ babaláwo fún mi, gbogbo ẹni tó mọ tẹ́ ẹ bí àbí ìtẹ́ tọ́, wọ́n máa sùn wọn ní jí. Adé tó kún bá ṣàlùyẹ sọ̀rọ̀ ó mọ̀ mí náà tí wàá rí gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ pátá, wọ́n máa fowó wo àìsàn. Àwọn tó ń dúró dè Nàìjíríà dúró dè. Èmi ìmọ̀ àwọn tó ń dúró dè o, mo rí dójú òun ni tí wọ́n ń dúró dè. Ṣé ọpẹ́ ìyá wèrè ni? Ṣé ọpẹ́ sí wọn ni? Sam Larry ó ti ṣìyàn gbéṣẹ́ fún. Mo rò pé owó yẹn náà ní Tálántó ló fẹ́ gbà tó fi ń wá fún ìyàwó. Ṣé ẹ pé mo tún ti má ti nǹkan báyìí létà bí ó tó kọ́kọ́ jáde tó ní Sam Larry tí má rí ẹ máa lú ẹ interview kí mo sọ. Mo ní damage control wá sí Ó fẹ́ wọnú game Sam Larry, ó fẹ́ gbowó. Ìgbà tí yẹn settle ẹ̀, ó wá attack bàbá Mohbad. Jẹ́ pé bàbá Mohbad ló gbé bó ṣe bẹ̀rẹ̀ sí ló ń bú bàbá ẹ. Wo sóòtù ṣe ni ó sọ ẹ máa kọ́ tẹ̀ bẹ́ ṣe ń kọ́ tẹ̀, máa gbé lọ sórí Instagram. Bó tún ṣe ń bú bàbá Mohbad ni. Bàbá Mohbad, ẹni tó pọ̀ mọ́ yín, ẹ̀ẹ́dọ̀ tó ṣì ní fail actress ní, kì í ṣe Sam Larry, kódà kì í ṣe Naira Marley. Ṣé mọ̀ pé Naira Marley, ṣé mọ̀ pé ó ní aeroplane, ó ní aircraft platinum, gbogbo àwọn tó ní Nàìjíríà ń wí. Àlàyé ẹ ti bàjẹ́. Lizzy, ẹni òfò ní ẹ, ṣàkọjìyà erotomania gando delusion. Naira Marley tó ti ní aeroplane, ó ní jet, kò pariwo ní, ó ní aeroplane, ó ti gbowó nìyẹn. Máa sọ pé bẹ́ẹ̀ mi ṣe ń rò lórí, ó lè máa parọ́ lórí Instagram. I own social media, I own Facebook. Tí n bá mọ̀ pé, tí n bá sense pé nìkan ó gbowó lórí ẹ̀bí, máa dúró tẹ́ni yẹn ní ìwà níjàwó lórí iṣẹ́ yẹn. Sam Larry àti Naira Marley ló pa Mohbad. Ọmọ yóò ṣáà ti kú, kò tí ì kú tó fi make a confession. Bẹ́ẹ̀ la dúró sí. Ẹ wo gbogbo fídíò ẹ̀ yẹn, mo tiẹ̀ máa lọ wá sọ́kùn, mo máa lọ clinics, máa download ẹ̀. Ibi tí wọ́n ti nà tápẹ́ ẹ̀ṣẹ́ jẹ̀ tíwájú orí ẹ̀ wú tó ní Naira Marley lò náà. Ṣé ó ya wèrè ló fi sọ bẹ́ẹ̀ ni? Kò mọ tó ń sọ. Gbà tó kọ competition sọlọ́pàá, ṣé kò dárúkọ Sam Larry? Sam Larry ò ní bọ́nú eléyìí o, máa bẹ́ẹ̀ kán náà sí. But ọkàn mi sọ fún mi nígbà tí mo rí tí bàbá Mohbad gbé iṣẹ́ yẹn tó dárúkọ ẹ̀, mo ní case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní wàláì. Mo mọ̀ pé bàbá Mohbad máa wọ́n. Wọ́n lè jẹ́ pé Sam Larry settle ẹ̀, but bàbá yẹn rí ọkàn jẹ́ kó sinmi. Ó settle ẹ̀, mi mọ̀ pé ó settle ẹ̀ bí kò settle ẹ̀, but ẹ rí ọkàn kò jẹ́ kó tó nígbà kan àríkàn sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. Mo dẹ̀ sọ fún yín gbà yẹn sórí tí rọ́bà lọ lógún, tí bá bá yín sọ̀rọ̀ lórí social media, ẹ máa mú pen kẹ́ máa kọ́lẹ̀ láì bí mo ṣe kọ́ àwọn customer rẹ. Ẹ mú pen kẹ́ kọ́lẹ̀, kẹ́ kọ́ date and times. Kò sí tí mo sọ lórí social media tó come to pass. Ṣé dígbà tí máa ríran pé Adéníkè Oyètọ́lá, mo rí ẹ níbì kan, ẹnìkan nù ọ̀la olójú mẹ́rin ni, kò sí tí mi ò, but mi ò ní rí vision fún yàn láti bàgbé yẹn. I don't do it. Kàkà bẹ́ẹ̀ tí bá rí tí ò dá, máa fi ẹ̀mí, how are you jam fake, máa fi ẹ̀mí darí àtẹ̀gbàdo mi ní pẹ̀lú mi torí bí òkú ní débẹ̀ mi ń ṣe alágbe wòlíì ní ìṣàlágbé. Ìtí ìran wà fún ni pé rí nǹkan burúkú pẹ̀lú èèyàn kò dẹ̀ wave off. Iṣẹ́ wa ni a ní láti bá ẹni yẹn jẹ́ pé ó máa l'accident lọ́la láyé Jésù lọ. Ó wá ń sọ yí pé bàbá Mohbad ò mọ tó ń ṣe yìí, àtẹ àdótòṣì fail actress oló poison, ó tún sọ olóòlù poison Mohbad. Lizzy, ọkọ ò ní balẹ̀ tí bá tó lẹ́nu sọ ìbá aṣọdún kan yẹn ní àtàjọ jàdá àjọ mọ̀jà Facebook wa dá owó olówó padà fún Sam Larry. Bẹ́ẹ̀ pé apààyàn ní ìwọ tó ń tapá tó ní kán lóòdù apá sínú páálí. Kí ló dé ayákìlá ni wọ́n náà lè zì pẹ̀lú tọ́mọ yẹn sọ? Ká ní ọmọ yẹn ó kú, wọ́n wá allege pé ọmọ yẹn sọ jáde ní with petition to the police. Ọlọ́run á dẹ̀ fún adájọ́ níṣẹ́ yẹn ṣe, kò ní ṣiṣẹ́ ṣe, kò ní gba bribe lágbára Èdùmàrè. Pẹ̀lú bí Sam Larry àti Naira Marley yọ̀pọ̀ rẹ̀ pàdé Tinubu ni wọ́n ẹ ṣáà mọ̀ pé tibítibí pa wọ́n pọ̀ fún wọn. Pẹ̀lú wọ́n ṣe fẹ́ rin kinní yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí í sanwó fún gbogbo mo ṣe yé tàwọn tó ń ṣe justice for Mohbad, especially for example Láti Ògúnfe tó dẹ̀ sẹ́ń pé ó lu ètò ń jà fún Mohbad, justice for Mohbad, tó bẹ̀rẹ̀ sí lu DP Naira Marley. Gbogbo tó ń lọ mò ń rí, mo sọ fún yín. Ta ló ń pè ló ti ya wèrè lé adíta ló ń bá wí ní tó ṣe sí blocking. Ẹ má máa lo tẹ́ ẹ bá lè dárúkọ àwọn tẹ́ fẹ́ bú. Ṣé o mọ̀ pé àwọn èèyàn comment má comment? Ó ti ya wèrè yẹn, ta ló ń bá wí? Either opposite ló ń bá wí náà, ó ti deal fún blocking. Tó o bá lè dárúkọ, don't comment. Ní o bẹ̀yìn mi ní the comment. Lizzy ló máa ń bẹ̀bẹ̀ fún comment. Ó kẹ́ ti lo sádẹ̀, mo ti kàn ṣe pé kí n jẹ́ ó ti ya wèrè. Ẹ jẹ́ kó dá mi lónà kí n tún ṣàṣì blocking. Ẹ jẹ́ kó dá mi lónà.
Èmi ò ní ìdí comment yẹn, ṣáàjà kí ni wọ́n sọ. Lizzy ni wọ́n sọ pé comment ìrè comment ibi tó tún ní lára dé, ó tún máa ń jealous comment mi. Comment mi tó fi máa ń pọ̀ ju tiẹ̀ lọ ni pé wọn ò búyàn, wọ́n máa ń jó ijó lásán gan, comment mi. Ó dẹ̀ ti fún wọn ní wọ́n ní lọ́jọ́ pé kọ́ máa máa lo emoji. Bọ́ọ̀lù làwọn tọ̀dọ̀ wá oní Lizzy ló ń darí. Bọ́ọ̀lù làwọn tọ̀dọ̀ wá fi ń ṣeré. Orí kan máa comment, wọ́n ń gbọ́ mi báyìí, wọ́n sápamọ́ ni, wọ́n sápamọ́ ni. Kí wọ́n bẹ̀rù ẹ̀, they are professional. Wọ́n yẹlẹ wọ́n náà sọ ó lára lẹ̀ lọ́wọ́ dó ẹ̀gán gbowó padà, à ní gbowó padà, because fídíò tí ẹni tó ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀ tó fẹ́ ṣe ilẹ̀ tó bá oògùn lórí ilẹ̀ tó dẹ̀ send receipt, àwọn yòókù yà bẹ̀rù owó, wọ́n ṣe ní gbowó. Ó tiẹ̀ lójú tì kí ẹ kó mọ̀ sọ pé wọ́n ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Tí ilẹ̀ bá jẹ́jẹ́ ní ìṣòwò gbowó padà lọ́wọ́ ẹ̀. Bí mi mo bẹ́ẹ̀ polówó lọ́fẹ̀ẹ́ gbà mí. Olórí burúkú olùsí, mo sọ fún yín pé kò nílé kankan sẹ́. Ó máa ń lọ sí site oní site.